Èló ni mo fún ẹ láàárọ̀ tó fi dáná sọ́pọ̀ tó yìí?
Mo fowó kun ni.
Mo fún ẹ ní owó kó fi dáná, ó fi owó kún.
Yeah, ó rí pé gbogbo nǹkan tó máa ń like ni mo ṣe síbẹ̀ ni. Mo mọ̀ pé.
Arámidé, kí ni plan ẹ?
How?
Kí ni plan ẹ exactly?
Tóbilọ́ba, take your food to your room. Hmm? I'll bring your drink, okay? Come on, meet you. I'll bring your drink, don't worry, okay? Careful. A lè máa sọ gbogbo àwọn ọ̀rọ̀ lójú ọmọ yìí.
No, mo fẹ́ understand ni. Nǹkan tí mo ń sọ ò burú o, right? Mo fẹ́ understand ni. Mo fún ẹ ní owó ní àárọ̀ nígbà tí mo ń kúrò nílé. And it's not as though owó tí mo fún ẹ ò tó láti make decent meal for the family, right? Ẹ so kí ló decide láti ṣe? O decide láti fi lé pọtí fọ̀nà roka, o fi owó tiẹ̀, o fi dáná, so that wọ́n lè sọ pé ìwọ ló ń feed mi.
No, ah ah. Rárá, ṣùgbọ́n nǹkan tó like náà ni mo fi rà á, mo kàn wọ́n pé kí n fi support.
Ẹ bọ̀ kan tí mo bá fún ẹ ní kó o lò, nǹkan tí mo ní ni mo fún ẹ.
Darling, mo appreciate ẹ at all times. Owó tó máa ń fún mi pọ̀ ju èyí tó fún mi lọ lénìí. Mi ò dẹ̀ complain, mo kàn wọ́n pé kí n support as a wife.
Arámidé, bàbá mi máa ń sọ nǹkan kan.
Yes, love.
Wọ́n ní tí obìnrin tó bá ti ń fún ọkùnrin lóúnjẹ tó ń fìdí ẹ̀, kì í ṣọkùnrin mọ́. Ó ti lose position ẹ̀ as a man.
Darling, eléyìí.
Arámidé, listen! Listen! I'm talking. Tí bá sọ̀rọ̀, má interrupt me. Do you understand?
I'm sorry.
You listen to me. Mo mọ̀ pé olówó lọ́wọ́, right? You're successful, brilliant, ọ̀gá olówó, right? But I beg you, tí n bá ti fún ẹ ní owó kò fi dáná ní ilé mi, iye tí n bá fún ẹ ni kò fi dáná. Má fi owó kún. Gbogbo ètò ìfilé pọ̀ títọ̀ fọ̀nà rókà ẹ. Don't do it. I don't like it. Don't do it.
It's just to support.
No, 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 don't tell me it is to support. Aramide, this is very disrespectful.
Sorry.
I don't like it. So I am warning you, don't ever do it again.